Débọ́lá, ta ni bàbá ẹ̀?
Ẹ̀yin ni bàbá ẹ̀.
Ṣùgbọ́n máa ta ọmọ yẹn.
I bought you so you can be giving me regular sex.
Báwo lẹ ṣe máa lanu tẹ́ máa sọ wípé ẹ ta ọmọ tẹ́ ẹ bí, ọmọ tẹ́mi bí, tí mo gbé fún oṣù 9 tí mo bí, tí mo fẹ́ yí tó bí?
Property tí wọ́n ní àbí tèmi?
Téèyàn bá rí ejò tó bá rí yín, àfi kéèyàn fi ejò sílẹ̀ kó sá fún yín ni.
Mummy, ṣé ẹ̀yin àti daddy rò mí pin ni?
They gave me joy. But the joy turns to joker. The world are turning their hate against me. Nobody is understanding how I'm feeling.